Ẹ̀dọ̀kí ìròyìn lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV. Fàdèyí Olóró jáde láyé, ó kú lẹ́ni ọdún 76, 66. Fàdèyí Olóró torúkọ rẹ̀ ń jẹ́ Ọjọ́ Arówósafẹ́, òun ló ti jáde kúrò láyé báyìí. Èèkàn kan ló gbé sójú òpó ayélujára rẹ̀, ìyẹn Báyégún Olúwatóyìn tí gbogbo èèyàn mọ̀ sí Wòlíì Àrólé. Ó sọ wípé bàbá ti jáde láyé, Fàdèyí Olóró ti rọ̀run àrèmábọ̀. Ó sọ ọ́ síwájú pé òun ti gbìyànjú tóun, òun ṣàbẹ̀wò sí i, àwọn sì jọ rẹ́rìn-ín pọ̀. Bó tiẹ̀ jẹ́ wípé lẹ́yìn gbogbo ìrànlọ́wọ́, ó tún padà filé ayé yìí sílẹ̀ lọ náà ni. Ó ní Fàdèyí Olóró, ọ̀run rè rẹ o, kó o sùn re. Ọmọ rẹ̀ obìnrin kan ló ti kọ́kọ́ gbé e sójú òpó ayélujára láwọn àsìkò kan pé bàbá òun ni onílé rẹ̀ ti sọ pé òun fẹ́ lè dànù látàrí bó ṣe ní kò rówó lè san. Èyí ṣẹlẹ̀ ní oṣù kejì nínú ọdún yìí. Ní báyìí, nígbà tí ó fi di nǹkan bí oṣù kínní ni wọ́n ti kọ́kọ́ gbé e lọ sílé ìwòsàn tó jẹ́ ọgbà ìkọ́ṣẹ́ ìmọ̀ ìṣègùn òyìnbó tó wà nílùú Ìbàdàn, University College Hospital UCH Ìbàdàn, lórí àìsàn kíndìnrín tó ń bá a jà. Ìgbẹ̀yìngbẹ́yín ó padà jáde kúrò láyé. Èyí gan ló ti mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa dárò òǹṣèré onítíátà ìlú mọ̀ọ́ká yìí tó máa ń wọṣọ ṣe bíi babaláwo tó gbójú tó ń ti ajagunjagun tó gáyàtà nínú àwọn eré sinimá ilé wa. Òjó Arówósafẹ́ tó ń jẹ́ Fàdèyí Olóró ó jáde láyé. Ó ti kópa lórí oríṣiríṣi àwọn eré bíi Àrélù àtàwọn eré míì. Kódà wọ́n á máa wò ó lórí àwọn amóhùnmáwòrán lóríṣiríṣi nílẹ̀ wa. Ó mà ṣe o, Olúwa délẹ̀ fẹ́ni re. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn fún Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV.